Olúwa Jésù wá sáyé. Ayé Jésù wá sí ayé. Ayé gbà á. Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Alẹ́ ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì gbogbo aṣọ. Èyí Jésù wá sáyé. Ayé gbà á. Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Ayé ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì gbogbo aṣọ.
Somebody shout big hallelujah.
Hallelujah.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá tó sì wá sí. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ yọ, it's okay. Ẹ yọ. Hello. Ẹ yọ. Ẹ káàbọ̀ sà. Olúwa ṣàgbára. Ẹ̀mí ọlá kù. A fẹ́ fún ẹnìkan ní 500,000 lálẹ́ yìí. Èló mo pè? Má pariwo. Kì í ṣèmi ló máa san. Wàá kàn dáhùn question ẹyọ kan péré. Wàá lè gba 500. Tó bá ti dáhùn ẹ̀. Kí ni time? Eight what?
38. 38.
Before 8:40, 500,000 máa wà káǹtì ẹ̀. O ò nígbàgbọ́ ni. Ok, mo sọ fún ẹ pé kó má nígbàgbọ́. Ok, ìwọ náà wà nígbàgbọ́. Olùpàdé ayé rẹ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Question náà rèé. Arọ kan wà ní Bíbélì. Ìṣẹ́jú a seconds péré ni o. Torí mo pẹ́ lè láyé gọ́gùn ẹ̀. A seconds tí bá ní sọ́dọ̀ bá wọ̀ dáhùn ẹ̀ 500,000. Arọ kan wà ní Bíbélì. Ó bímọ ẹyọ kan. Kí lorúkọ arọ náà? Kí lorúkọ ọmọ náà? Ọmọ tó bí yẹn. One, two. Yes, kí lorúkọ ọmọ náà? 500,000. Ẹ ti gbàgbé. One, two, three, four, five, six, seven, eight. Ẹ Iskabodi. Ikabodi. Hallelujah, hallelujah.
Hallelujah.
Council. Ẹ̀yẹ́ ká gbórúkọ wọn náà. Second Samuel. Ah, Olúwa, kí ló dé tí èmi ìrírí ẹni tó lè máa bèrè àwọn questions lọ́wọ́ mi? Ó lóun fẹ́ fún mi ní 1 million. A ní nǹkan tó bá ti mọ̀ ẹ́ ṣe kó tẹra mọ́, mo bó ṣe lose 500,000. Ah, ó mà dùn mí o. Ẹ̀yẹ́ ká wo Second Samuel chapter 9 verse 12 to 13, kí ló wí? Ẹni tó bá lè ẹ fún wọn ní máìkì, ẹ fún wọn ní máìkì, ẹ fún wọn ní máìkì.
Mèfíbóṣẹ́tì sì ní ọmọ kékeré kan. Míkà.
Ẹ kà á.
Mèfíbóṣẹ́tì sì ní ọmọ
Kékeré kan.
A ò gbọ́, ẹ tún padà bẹ̀rẹ̀.
Mèfíbóṣẹ́tì ní ọmọ kékeré kan.
Ẹ
Orúkọ rẹ̀ jẹ́ Míkà.
Ẹ lọ jókòó. Answer náà ni.
Thank you, sir.
Answer kékeré, 500K ní kà lásán lásán. Ẹ dẹ̀ lose 500,000. Èdìdì tí mo gbé dání yé, ẹ̀mí ni ó sára, ẹ̀mí ni ó sára.
Ẹ̀mí ni ò ẹ ṣára. Ẹ̀mí ni ò ẹ ṣára.
Jókòó.
Má yẹ kó sí ariwo. Ah! Mo mà kẹ́kọ̀ọ́ lálẹ́ yìí o. Ẹ̀kọ́ tí mo kọ́ ni wípé nǹkan tó bá ti mọ̀ ẹ́ ṣe tẹra mọ́, má sinmi. Ọjọ́ kan ló máa jèrè ẹ̀. Ká ní pé o ti mọ Bíbélì nísìnyí, o jèrè Bíbélì lálẹ́ yìí half a million, mo lè waste ẹ̀ dànù. Nǹkan tó focus ọ̀tọ̀ ni. Mẹfibọ́sẹ̀tì ó ní ọmọ ẹyọ kan, Míkà lórúkọ ẹ̀. Second Samuel chapter 9 verse 12 to 13 ló sọ bẹ́ẹ̀. Mo ò bá ti tẹ owó yẹn nísìnyí. Ẹ má tẹ ẹni tí wọn ò bá wọn. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n torí tí àwọn bàbá ìyá ò ní fẹ́ pẹ́, torí bí ó sì lọ sí jìnnà. Àbí? Níbo lẹ ti wá? Ẹ́? Ẹ̀yin lẹ wà nígbà kodo. Ọmọ ẹ̀kọ́ yóò dọ́dọ̀ yín ni. Báyìí tí wá débí. Ẹ̀kọ́ ọ̀kadà débí. Ṣé ẹ̀kọ́ ọ̀kadà wá? Ọ̀kadà náà sì máa tún gbé yín lọ. Tí bá padà rọ́kadà kọ́ ló máa ṣẹlẹ̀.
A máa fẹsẹ̀ rìn.
Dé Ìgbẹ́kodó.
Rárá o.
Dé ẹ́ ṣé kodó lẹ ń gbé ni? Ìgbẹ́kodó lẹ sì lọ lálẹ́. Ó máa ṣe o. Nǹkan tí bàbá lórí ìjọ̀kan ṣe fún mi ni màá ṣe fún yín. Ẹ bèrè pé kí ni bàbá lórí ìjọ náà ṣe. Ní ọdún yẹn lọ́hùn-ún, a lọ sí ọ̀dọ̀ bàbá Ẹ̀ríyẹmí ní Ṣàngótẹ̀dó. Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Nígbà tí a dé ọ̀dọ̀ bàbá náà, a sọ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí bàbá yìí máa gba máìkì, ó ní "Ah!" Ó ní ara wòlíì náà ń balẹ̀, ó sì kọ́ ẹ̀kọ́. Ó wá pe ìyàwó ẹ̀, ó ní kó fún mi ní ₦5,000. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ṣé ìbejì ni a máa ta yín lọ́rẹ? Ẹ jókòó. Ṣùgbọ́n ọmọ alẹ́ nìkan ní sùúrù díẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kọ́ náà. Kí ni tọ́pìkì náà wí? Ìwọ yóò dìde. Nítorí pé kí ni? Nítòótọ́. Ẹ gbóhùn sókè, woman.
Nítòótọ́ àkókò náà dé.
Ẹ tún padà sọ.
Ìwọ yóò dìde.
Ẹnìkan náà sọ fún o pé kó dìde. Ó wá sáré fún ta ni?
Ìwọ yóò ṣàánú fún Síónì.
Nítorí àkókò àti ṣojú rere sí.
Nítorí àti ojú rere sí i.
Nítòótọ́ àkókò náà sì dé.
Nítòótọ́ àkókò náà dé.
Kí ni sáwọn lè ṣe kó lè bá fẹ́ sojú rere sí? Mo gbọ́dọ̀ ṣe kankan kí ojú rere tún tọ́ sí ẹ. Láì ṣe ohunkóhun, ojú rere kankan ò lè tọ́ sí ẹ. Ṣùgbọ́n mo fẹ́ fún yín ní èdìdì látó lágbára kan. Ṣé ẹ rí okun tó tó pé kí tálákà máa gbéraga kò sí láyé? Ìgbéraga sì yẹ olówó. Ìwọ tí wọ́n tó jẹ́ tálákà tó tó wá gbéraga, mo sórí ikú látàyè dọ́rọ̀. Torí àwọn tó yẹ kó sórí fún ẹ, tó bá wù ẹ́ báyìí, wọ́n sọ̀rì. Hallelujah, hallelujah. Kọ́kọ́rọ́ oríire ni kéèyàn ní ẹ̀mí in any places. Torí òun ẹni tó máa ṣe ẹ́ lóore o. Wọ́n kọ sórí. Second Samuel chapter 9 verse 1 ìlówó. Wọ́n ní ìdẹ tó lè sáré dáadáa.
Dáfídì sì béèrè pé.
Dábìlì sì kéde.
Ó béèrè Ọ̀kan nínú àwọn ẹni tí ń ṣe ìdílé Sọ́ọ̀lù kú síbẹ̀.
Ní ìgbọ́.
Dáfídì sì béèrè pé ọ̀kan nínú àwọn ẹni tí ń ṣe ìdílé Sọ́ọ̀lù kú síbẹ̀ bí? Kí èmi kí ó lè ṣe oore fún un nítorí Jónátánì. Ìránṣẹ́ kan sì wá sí.
Tó padà ká verse 1 yẹn.
Okay. Dáfídì sì béèrè pé ọ̀kan nínú àwọn ẹni tí ń ṣe ìdílé Sọ́ọ̀lù kú síbẹ̀ bí? Kí èmi kí ó lè ṣe oore fún un nítorí Jónátánì.
Ṣé ẹnìkan wà ní ìdílé Ató kí èmi kí ó lè ṣoore fún torí tí Ató á ṣẹ́kùn bàbá rere? Kí ni Jonathan ṣe? Hallelujah.
Hallelujah.
Ẹni tó ṣoore yìí ti kú o. Ta ló fẹ́ jèrè ẹ̀? Oore wo ló ṣe sílẹ̀ yọ máa? Ó lè sọ̀rọ̀ ni. Igi wo ló gbìn sílẹ̀ dé ọmọ tó bí? Ìjẹ́ ọmọ ẹ lè débì kan kó sọ wípé òun wá ẹsẹ́, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé ọmọ ta ni ẹ, kó sọ pé ọmọ lágbájá, kó sọ pé ò lè ríṣẹ́. Olóògùn burúkú ni bàbá ẹ̀. Má bọ̀. Ẹ wá dúró síbi. Èdìdì tí mo gbé dání yéé, ẹ̀mí ni o ẹ̀ sára. Ẹ̀mí ni o ẹ̀ sára. This is secret. Hallelujah.
Hallelujah.
Nǹkan tó máa ń ṣe. Hallelujah.
Hallelujah.
Nǹkan tó máa ń ṣe. Òun ni kó sọ fún gbogbo àgbáyé wípé ẹnìkan wà níbí yìí tí à ń jẹ. Ó lè gbowó fún wọn. Òun kẹ̀ ò lẹ̀ ní kọ́bọ̀. Hallelujah.
Hallelujah.
Òun kẹ̀ ò lẹ̀ ní kọ́bọ̀. Hallelujah.
Hallelujah.
Òun kẹ̀ ò ní kíni? Ní kíni? Òun náà lè ti ń gbọ́ yìí. Ìjẹ́ ẹ ti fún ní. Òun náà lè ti ń gbọ́ yìí. Ìjẹ́ ẹ ti fún ní 1 million yìí? Wípé ìwọ náà fi sápò tó bá wá kówó yín jẹ mọ́ wá sí ojúbójú àlùjọ̀nù. Ẹ máa rí jìbìtì. Ẹ sáà máa kówó fún kó máa fi ránṣẹ́ sáà ní. Ojú àlùjọ̀nù. Ẹ máa rí jìbìtì. Ẹ sáà máa kówó fún kó máa fi ránṣẹ́ sáà ní. Ìjẹ́ ẹ fún ní 1 million rí àbẹ̀kọ̀ máa fún lówó ọ̀kadà gba 50,000, gba 100,000 sí yẹn lówó. Ẹ̀yin náà ẹ wá ọjọ́ ọ̀fẹ́ fi tún òun náà ní. Hallelujah. Ìjẹ́ ẹ fún ní 1 million rí àbẹ̀kọ̀ máa fún lówó ọ̀kadà gba 50,000, gba 100,000 sí yẹn lówó. Ẹ̀yin náà ẹ wá ọjọ́ ọ̀fẹ́ fi tún òun náà ní. Hallelujah. Láti ìgbà tó ti wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí, àwọn ènìyàn tó ti yọ kó nínú. Láti ìgbà tó ti wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí, àwọn ènìyàn tó ti yọ kó nínú ìṣòro more than 30 people. Eléyìí tó ṣe gbẹ̀yìn yìí, tó ti yọ kó nínú ìṣòro more than 30 people. Eléyìí tó ṣe gbẹ̀yìn yìí, ó gba four point something million fún ènìyàn kó lọ fi ṣe operation. Àwọn tó ṣe fún yẹn, ṣé wọ́n ní sọ fún ọmọ? Mo béèrè. Àwọn tó ṣe fún yẹn, ṣé wọ́n ní sọ fún ọmọ? Mo béèrè. Tọ́mọ ẹ bá wá ní ìdìrànlọ́wọ́ lọ́la tó bá débẹ̀, tó bá sọ pé ọmọ ta ni ọ̀dọ̀ ọmọ sìnkú tí olóòdì. Tọ́mọ ẹ bá wá ní ìdìrànlọ́wọ́ lọ́la tó bá débẹ̀, tó bá sọ pé ọmọ ta ni ọ̀dọ̀ ọmọ sìnkú tí olóòdì ìdí iṣẹ́, tó máa béèrè síbi lọ́wọ́ ẹ̀, kí ló máa sọ fún?
Kó wọlé direct.
Ó ti ṣe é. Òun náà lẹ ti ń gbọ́ yìí, ẹ̀yin tí ẹ fún wọn lówó olóòdì ìdí iṣẹ́, tó máa béèrè síbi lọ́wọ́ ẹ̀, kí ló máa sọ fún?
Kó wọlé direct.
Ó ti ṣe é.
Òun náà lẹ ti ń gbọ́ yìí. Ẹ̀yin tí ẹ fún wọn lówó, ẹ̀yin náà ẹ wá ọjọ́ kan láì sọ wípé òun gbé ìṣòro wá, ẹ̀yin náà ẹ bá tán ìṣòro ayé ẹ̀. Mọ́tò tó ń lò ṣe ló gbà láwùn. Mo purọ́? Mọ́tò tó ń lò ṣe ló gbà láwùn. Mo purọ́?
Ẹ parọ́ sà.
Ara àwọn ẹ̀ka tó kù. Purọ́?
Ẹ parọ́ sà.
Ara àwọn ẹ̀ka tó kù lára ọba Solomoni.
Yes, sir.
Ẹ̀yin náà ẹ̀dá lọ́lá lọ́jọ́ kan. Ẹ̀yin náà ẹ gbé Prado fún èmi, èmi sì mi ò ní di Prado tẹ́ bá gbé fún màtá. Tó kù lára ọba Solomoni.
Yes, sir.
Ẹ̀yin náà ẹ̀dá lọ́lá lọ́jọ́ kan. Ẹ̀yin náà ẹ gbé Prado fún èmi, èmi sì mi ò ní di Prado tẹ́ bá gbé fún màtá. Mímí lè fún. Hallelujah. Mímí lè fún. Hallelujah. Àbí wọ́n ti gbé bẹ́ẹ̀ sí fún wa?
Wọ́n ti gbé lọ.
A ti ta. No, ìta mo gbé tọ́rẹ́ mi o. Àbí wọ́n ti gbé bẹ́ẹ̀ sí fún wa?
Wọ́n ti gbé lọ.
A ti ta. No, ìta mo gbé tọ́rẹ́ mi o. Àbí wọ́n ti gbé bẹ́ẹ̀ sí fún wa?
Wọ́n ti gbé lọ.
A ti ta. No, ìta mo gbé tọ́rẹ́ mi o. Ká tó parí program ẹ máa jẹ́ ìtagbára lọ. Ká tó parí program ẹ máa jẹ́ ìtagbára lọ. Ká tó parí program ẹ máa jẹ́ ìtagbára lọ. Ká tó parí program ẹ máa jẹ́ ìtagbára lọ. Mo ka Bíbélì ẹ̀ níbẹ̀. Bíbélì sọ fún wa wípé Jonathan bọ́ aṣọ ìlékè ẹ̀. Ó mú ìrànwọ́ ẹ̀. Ó fún Dáfídì, ìjọ náà ló gbé àṣẹ tó wà lára ẹ̀ Dáfídì. Ó mú ìrànwọ́ ẹ̀. Ó fún Dáfídì, ìjọ náà ló gbé àṣẹ tó wà lára ẹ̀ Dáfídì. Ó mú ìrànwọ́ ẹ̀. Ó fún Dáfídì, ìjọ náà ló gbé àṣẹ tó wà lára ẹ̀ Dáfídì. Owó ẹ̀ ta fún Dáfídì. Nígbà tí ọba àwọn ọba èyí tí ń ṣe Ọlọ́run Bíbélì. Tí àwọn ọmọ là Ọlọ́run ti ní yàtọ̀ sọ́lọ́run Bíbélì. Ọlọ́run Bíbélì nígbà tó fẹ́ dá ara, nígbà tó fẹ́ ya oró Dáfídì lára Sọ́ọ̀lù, Jonathan forí ko.